Òṣèbọ́lá tí bọ́ọ̀tì. Òṣèbọ́lá tí bọ́ọ̀tì. Òṣèbọ́lá clothing. Bọ́lá clothing ọ̀ṣọ́. Wedding àṣàníwá. Òṣèbọ́lá clothing. Àbúrò tún sọ ọ̀yọ̀dà ní ìlú ọ̀rọ̀. Ẹ̀jẹ̀ kò ní ìkọ́ dáadáa náà. Òun àfẹ́rí mọ́tà lálàáfíà. Ẹ̀jẹ̀ káwọn ní nǹkan múlẹ̀ àgbàdá làbí dáná. Òṣèbọ́lá clothing. Bóyá Bọ́lá clothing. Ẹni máa bá aṣọ fún mi sọ̀rọ̀ àwọn akọ́tọ̀ wò. Ẹ̀wọ̀n ògùn Bọ́lá. Ó jẹ́ dọ́là clothing mọ́ṣọ́. Ilẹ̀ dọ́là clothing. Ó jẹ́ clothing ní dọ́là. Mo ti lọ́ọ́ lọ ọmọ ní ìgbà. Ẹgbẹ́ kábíyèsí ó gbá Adéwọ̀lú. Káyọ̀sà yìí ní ìbílẹ̀ ọjọ́. Èèyàn mọ̀ sáré olúwa. Alájẹ ya mọ́nì. Ó talẹ̀ ó talẹ̀. Ẹ̀dájọ́ owó làbí ìsáàzọ̀ wọ̀n ṣẹ́. Ẹ̀dájọ́ alájẹ lórúkì ní ìkànnì ó yẹ dáadáa. Ọ̀gá wa nìyẹn, Adéyẹ lórúkì ní. Aláwọ̀ pátápátá. Ọ̀gá owó làbí SARS. Adéyẹ èmi ò ṣe náà lórí ọ̀ṣọ́. Ìyẹn bá lọ lò ó. Èèyàn bí ó ti bẹ̀rẹ̀ mọ́ àbájá yàrá mi. Gbadé wọn ló ní wọ́n bẹ̀ ìyàwó pàṣẹ òkúlọ. Àrùn ní òkú ti lẹ́yìn ọ̀rọ̀ mọ́ṣẹ́. Gbọ́ sáájú òyìn padà rù. Òkú àti báyìí. Bóyá gbadé wọ̀nyí. Sáájú òyìn padà rù. Òkú àti báyìí. Jerusalem òyìn padà rù. Oṣù abẹ́ ẹni àmì. Òkè ló bẹ̀rẹ̀ ẹ̀gbá. Tó tó ní mímí. Wọ́n kí aláàbí máa fún ọ̀rẹ́. Ìbẹ̀rù àṣẹ o, ó pẹ́ ní sí ìbẹ̀rù o, ìbẹ̀rù sí o. Òkè olúmọ bẹ̀rẹ̀ ẹ̀gbá. Tó tó ní mímí. Kàkà ló bẹ̀rẹ̀ fún ọ̀rọ̀ máa sọ. Wọ́n tún lé orí tó fi ẹ̀sán sí ní ara. Òtítọ́ ní sábà sọ, ìdí náà lè dá àgbọ̀ṣe o. Ìdí alábàbà bí ní kálẹ̀ sí ọmọ ẹ̀rẹ́pẹ́tẹ́. Ìgbàdéwọ̀n yìí, òyà stability lórí máa sọ nípa ìrọ̀. Stability lórí máa sọ nípa ìrọ̀. Àwọn tàjà débẹ̀ jù lẹ́kí. Èyí ẹgbẹ́ ni wọ́n lọ àlọ́ bí ó bá rárá. Ó ti ṣe èso kò ní máa jẹ́ ọ́. Ààrẹ mọ́ ogun ti lẹ́yìn. Ó ti ṣe èso kò ní máa jẹ́ rárá. Ó yẹ kàlí wò tó talé. Àròyé ogun ti lẹ́yìn ní ààrẹ wọn. Àti wọ́n ṣeré fún orí. Lọ́jọ́ tó lè ṣí gbèsè. Bóyá bí ọdún 3 sẹ́yìn bá wà sí. Àwọn àṣírí fún wọn láàbá àrà yóò wọ́n yẹn láàfin yẹn láàfin ooo. Àwọn olóògùn tí wọ́n yẹ wọ́n ìjọba. Ẹkún àwọn ọjọ́ òun àti ọdún. A máa ṣe bá.
Kábíyèsí on throne. Ìyá lọ́dún yìí ojú wa. Ìwà àti lábàkà àlàpà lọ. Àbá aláìlá àbákà àlùkò wà lọ. Wọ́n fẹ́ràn bá a sọ. Àwọn bàbá yìí, wọ́n fẹ́ràn bá a sọ. Wọ́n fẹ́ràn. Ọláyínká Bọ́sẹ̀, ọṣẹ́ Princess, ọmọ bàbá tó níṣẹ́, Princess Ọláyínká Bọ́sẹ̀, àyà Ọlájídé yìí wà, kábíyèsí. Tí bàbá kí Bọ́sẹ̀, òun náà fi ṣe kábíyèsí o. Ọmọ Bọ́sẹ̀, ọ̀ṣọ́ Láyínká. Ọmọ ọba, ọba lòun náà bá àṣẹ ojú rárá, tó ráyé ọba ló jẹ. Bẹ́ẹ̀ bá lọ́mọ ọba ṣe dàsákì. Bàbá jẹ́jẹ́ ló kí ẹ, Ọláyínká Bọ́sẹ̀. Wọ́n kú ẹ ló kí ẹ kú ẹ lẹ́yìn àbá ẹ̀ka tó wà ọ̀sẹ̀ pé. Bọ́sẹ̀ kí ó. Ẹ ò bọ́ sẹ́mi ò Ọláyínká. Ayáyí èèyàn Ọlájídé. Ìgbésẹ̀. Ilé bá náà ni àwọn ọmọ sálọ́lúwà ètò ọjọ́ sáìdì ní ìbílẹ̀ ẹ̀ṣẹ̀ náà èèyàn táwọn táwọn ní. Kábíyèsí tó talẹ̀ tó talé. Ẹ̀tọ́jú kìnìún nílẹ̀ ìgbà jọ́sẹ̀ ìyá ní ìlú ọgbẹ̀ ìgbà ìwọ́rẹ́wọ́rẹ́. Ọlájídé nínú wa ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí. Ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí wọn. Ìyẹ̀rù ìlọ́nà òṣè Ọlájídé òmàtún náà mi. Òṣè ọkọ̀ mọ́sẹ̀ àwọn bàbá tó fi ṣọ́ òṣè nínú wọn. Ọlájídé rí ìwà náà àwọn ọmọ mọ́sẹ̀ ìlú wa. Ọmọ mọ́sẹ̀ ìlú wa. Ìlànà sáìdì ẹ̀gbọ́n. Ọ̀rẹ́ yìí wà ní òòrùn. Ọ̀rẹ́ yìí wà ní ọ̀ṣọ́ wọn. Ẹ jọ tí n bá ti ń pọkọ àti ìyàwó, òun láti máa rántí àwọn bàbá mi tó bẹ̀ níkàlẹ̀. Àwọn kábíyèsí ògúnlé lábàgà mi àlọ́bí ẹ̀ lọ. Kí n kọ́kọ́ rẹ̀ kọ́ káìsí wọn náà ó làbàgà àlàlọ́ àbẹ́rẹ́ pọ́tà. Ó abẹ́rẹ́ ìbọ̀là kì í mọ́ ẹ o. Ìkọ́kọ́ rẹ̀ kọ́ káìsí wọn náà. Àwọn ọba tó pè é níkàlẹ̀ ògúnlé làbàgà làbí kúnkún. Ọ̀làlá ń dá ọjọ́ àwọn yóò ní báyìí ẹ̀sẹ̀. Ọlọ́lá ń dá ọjọ́. Wọ́n bá ọjọ́ òun kúrò náà. Àjòyè àtàlà pa o. Àjòyè àtàlà pa o. Ẹ̀mí sórí. Bẹ̀bí bákẹ́lá àbáyé olúwa lọ́dún. Òṣèwọ̀n bí ìsàmì bàbá ti lójì. Àwọn tí yóò lọ ìtàrẹ̀ o. Owó ẹ̀kọ́ máa rí ayé o. Àwọn tí yóò lọ ìtàrẹ̀ o. Owó ìṣe bí ìsàmì owó kọ̀ọ̀kan máa rí ọ̀. Òṣèwọ̀n aláàjì sáyìí èèyàn tí ní ìwọ̀n náà lọ lájídé. Ọ̀rẹ́ bọ́kọ̀ yẹn o. Alájẹmọ́ sí kàṣù. Alájẹmọ́ sí kàṣù.
Rí wọn náà yájú rẹ̀ ọ̀pọ̀ Princess Bọ́sẹ̀. Ọmọ ẹ̀mí lẹ́kùn ní ìlú ẹ̀rọ ìwọ̀n sáyẹn ní ìlú òṣèlú. Báyìí náà dúró, báyìí náà dúró bá sọ. Àdé báyìí náà dúró, ìyá máa sọ̀sọ̀, báyìí náà. Ẹgbẹ́ wọn jẹ́ káwọn kábíyèsí wa. Ẹjẹ́ respect wọn, ẹjẹ́ fún ọlẹ́ o, ẹjẹ́ káwọn owó níná dúró, ẹjẹ́ káwọn kábíyèsí náà, ìbá àti owó ẹ̀kún náà. Ẹlẹ́ẹ̀mú ìwà àjọ púpọ̀ ọba so. Ẹ̀kún kálẹ̀, láàbí ọlọ́tọ̀, gbogbo ọ̀tàn, ọ̀tí ọwọ́rì. Òògùn àwọ̀ ilé ògùn àwọ̀ bàbá tèmi nìyẹn ìbá wà sí lábàgà àti bá ní wá ògùn àwọ̀ ọ̀yẹ̀wọ̀ yẹn o. Ọlọ́tọ̀ gbogbo àwórí ẹ̀kọ́ kálẹ̀ ẹ̀rù ẹ̀ ò bàbá o. Ọ̀rọ̀ yìí ni wọ́n bá, ọ̀rọ̀ yìí ni wọ́n bá, ọ̀rọ̀ yìí ni wọ́n ẹ̀sán lójú ọlọ́tọ̀ kò ní bínú.
Ọ̀rọ̀ yìí ní
Wọ́n kò ní ẹ̀ kábíyèsí ìfẹ́ ọmọ jẹ́sì ọlọ́run ẹ̀yẹ̀ mọ̀ ṣe é yí sá. Ìwọ́n mi ní pẹ̀lú pẹ̀lú ọ̀gá ọlọ́run ẹ̀yẹ̀ mọ̀ ṣe é yí sá. Orúkọ náà mi bàbá náà ní àbákalà tó wọ́n. Ẹ̀ bá kí kábíyèsí Adéoyè tó jẹ́ Samuel. Ẹ̀yẹ Samuel ìgbésí àjọ ẹ̀ ò bàbá. Òun tó ká ẹsẹ̀ gbogbo. Ó ṣe òun àwọn bàbá. Ọgbọ́n owó ọlọ́pàá gbogbo tọ̀tọ̀. Ọdún àwọn ẹ̀ka rẹ̀ ọ̀ṣọ́. Ọ̀gbọ̀n bíbí bọ̀ bíbí. Ọ̀gbọ̀n bíbí bọ̀ bíbí. Mẹ́ta lọ́gbọ̀n mẹ́ta nìrẹ́. Ọ̀gbọ̀n iná ọmọjàjà. Ọ̀gbọ̀n oníkọ́lá wọn kẹ̀kẹ́. Ọ̀gbọ̀n pẹ́ẹ́nà pẹ́ẹ́nà. Èké kiri yẹn kú ọ́. Ìyẹn lọ́tọ̀ lọ́sọ̀ ògbó. Ọdún wọn lọ bá mi àsùnmọ́. Àsùnmọ́ mọ́sùn ọ̀ṣọ́. Ilé ká ní àsùnmọ́. Àsùnmọ́ ọdún tó dúdú. Wọ́n ní bàtà dúdú o. Bàbá ní sẹ́yìn. Ọmọ bàbá mi, ògbó ní wúyì o. Ẹ bá bẹ̀rẹ̀ sọ wá, láti náà bí sẹ̀. Ẹ bá bẹ̀rẹ̀ sọ wá, láti náà bí sẹ̀ kábí kọ̀. Ènìyàn lọ́jọ́. Kábíyèsí ọ̀. Olúfẹ́mi Martins ṣẹṣọ́. Ẹ̀kọ́ ìbàdàn. Fẹ́mi Martins adé pẹ́ lórí. Ìbá bá gbọ́dọ̀ sẹ̀. Aṣọ pẹ́lẹ́ ló wọ́n ní gbèsè yìí wọ́n. Yóò bẹ̀rẹ̀ ọgbẹ́ lọ́wọ́ gbọ́dọ̀ dúró. Ẹ̀ṣọ́ ọba ọjà kò bá. Oṣù Olúfẹ́mi Martins àwọn sọ́dọ̀. Ọba àtọ́jú káàbíyèsí ọ̀. Ọlá ẹ̀mí ló pọ̀. Ọlá ẹ̀mí ló kún mọ́nà ẹ̀pẹ́ o. Lórí àpèrè bàbá yín o. Ọlá ẹ̀mí ló kún mọ́nà ẹ̀pẹ́ ẹ̀pẹ́. Ọ̀rẹ́ ló máa gbẹ̀sẹ̀.
Sinmi àwọn ajíwèrè. Ojú agbèrè. Bàmí sàkẹ́kẹ́ àwọn òní ajíwèrè. Ajíwèrè bá àwọn àgbẹ̀gbẹ̀. Bóyá bọ́sẹ̀, Ọláyínká, ọyẹ́ bínú ọmọ ológo. Àwọn bá pẹ́ lẹ́bí mú. Èmi mẹ́ni àwọn àgbẹ̀ wọ̀. Ọlájídé wọ̀ lọ. Àwọn ọmọ ọ̀pẹ lẹ́bí mú. Èèwọ̀n bẹ́ẹ̀ bí àwọn àgbẹ̀ wọ̀. Ìdíwé ẹ̀dúgbò tó olórí ọ̀lẹ̀ wọ́n ṣe dá. Olórí ọ̀lẹ̀ wọ́n ṣe dá rẹ̀ mọ́. Ọ̀rọ̀ ìlànà ìlú ọ̀tún. Ẹgbẹ́ sọ̀rọ̀ káàkiri àwùjọ máa gbó. Lẹ́sẹ̀ tí káàkiri àwọn yàgbà sẹ́. Lẹ́sẹ̀ tí káàkiri àwọn yàgbà kú. Ọmọ tó ní ṣọ́ọ̀ṣì máa pàrọ̀. Wàá sí lókè. Láyé lóde lóde. Àwọn ìyàwó àtọkọ jẹ́ sí i. Orin náà máa ń fẹ́ gbọ́. Òun làkọ fún ọkùnrin lábàgàmì àlàbí ẹ lọ. Àwọn jẹ́sí kan kù sí. Àwọn jẹ́sí kan kù sí. Láàbàgà àlàbí ajọ́. Òun tó fẹ́ kọ́ làkọ fún wọn. Àjíbọ̀ lára àbáká làwọn sí. Ó ṣe kúta. Ilé kúta bala. Kúta bala ta ní ìwọ̀n bẹ̀rẹ̀. Wọ́n ṣe mú táwọn. Aláàbí àdébà jẹ́ ọkùnrin fún òun gbọ́dọ̀. Wọ́n ti fi àwọn ọmọ lọ́wọ́. Ogun bẹ̀rẹ̀ kábíyèsí ọ̀. Wàásù Adélékè ọ̀. Olórúkọ pàṣẹ ni wọ́n. Báàmí Adélékè yẹ ṣe wàṣẹ o. Báàmí ẹkú kálẹ̀ nígbà tó bá rí Adélékè. Ọmọ ọba kábíyèsí lèmi. Òkùnjọ bí olórílẹ̀ gbogbo ti mọ̀. Ìsìláàmù àìjọ sí mi ọba sẹ̀ríà. Ògùnjọ bí àwọn tí wọ́n gbọ́gbọ́ nìyẹn. Àwọn tí wọ́n nìyẹn ògùn lẹ́yà ọ̀gá ẹ̀jọ̀ ògùn jọ bí. Olórílẹ̀ gbogbo orílẹ̀ fọ̀. Kábíyèsí ti yá sọ ẹ̀mí o. Ọ̀tá ṣe kó bàjẹ́ ní òun lè bàjẹ́. Ó bàjẹ́ sì yí wá. Ó tún tán sí kó bàjẹ́. Ajíbọ̀ lára àgbàgbà wọn jẹ́ lórí lé.